Asiwaju, President of Nigeria. These are the crying faces that are sent to Ubiaja Correctional Center for what they know nothing about. Sir, we did not participate in that protest.
ALF Yorùbá TV.
Ó jọ bí ẹni pé kò fẹ́ sí òfin tó fààyè gba ká fi ẹ̀hánú ara wa hàn mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé kó tó di àkókò ọ̀hún. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn báyìí. Ó ti pé oṣù kan gbáko báyìí tí àwọn mọ̀lẹ́bí kan ti wà láhàámọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Kogi. Títí di àkókò yìí, wọn ò sì tí ì tú wọn sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kaduna, àwọn agbébọn náà ṣe ìkọlù sínú ìlú 15 láàrin ọjọ́ 3 péré. Wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ gbé, wọ́n ṣekú pa àwọn ènìyàn ní ìjọba ìbílẹ̀ kan ṣoṣo. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo láti pàṣẹ kíkó àwọn akẹ́kọ̀ọ́ tán kó sí àtìmọ́lé ìyún ọgbà ẹ̀wọ̀n kúrò ní kíákíá látàrí pé wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Edo. Ìròyìn ayọ̀ tá a ti ń retí lélẹ́yìí o. Àwọn agbébọn náà ṣe àgbákò ikú òjijì lọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀. Wọ́n pa wọ́n kú fínfín ní ìpínlẹ̀ Sokoto. Mọ̀lẹ́bí arákùnrin yìí náà ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dá owó ìtúsílẹ̀ fáwọn agbébọn fún ìtúsílẹ̀ ẹbí wọn ètò ti jí gbé ní ìpínlẹ̀ Kwara. Ó yá, ní ìpínlẹ̀ Delta, á ṣe àfihàn àṣeyọrí tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti ṣe láàrin ọjọ́ péréte tá a bọ́ sínú ọdún tuntun yìí, pẹ̀lú àkàkàmọye ohun ìjà olóró tó ti gbà lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ náà. Mo mọ̀ kí wá pé a tún kú bí ọjọ́ ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti dáńtọ́ tá a sì yà lárọ̀tọ̀ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn wípé ká mọ́ mọ́ sójú mọ́ mọ́wòrán ẹ̀yìn tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Kò ní sú wa, àyànfẹ́ Elédùmarè, lópin ìgbà tí ò bá ti rẹ̀ yín tẹ́ jẹ́ olólùfẹ́ wa náà, agara ò ní dẹ́nì kọ̀ọ̀kan wa lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Kókó oníròyìn rẹ̀ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwa máa sísọ lójú eegun rẹ̀. Ó ti pé oṣù kan gbáko báyìí táwọn mọ̀lẹ́bí kan ṣoṣo tán ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn. Títí di àkókò yìí, wọ́n sì wà lákàtà àwọn oníṣẹ́ láabi náà ò ní ìpínlẹ̀ Kogi. Àwọn olùgbé tó jẹ́ ọmọ ìyá mẹ́ta ní inú ẹbí kan ṣoṣo ní ìlú tó pè ní Takí, ìjọba ìbílẹ̀ Kabba-Bunu tí ń ṣe ìpínlẹ̀ Kogi, òun náà ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn láti bí oṣù kan gbáko sẹ́yìn. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lè wípé ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2025 tá a lò sẹ́yìn yìí náà jí àwọn ènìyàn náà gbé ní òpópónà Ìhàlẹ̀ sí Takí tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Àwọn ọmọ ìyá mẹ́tẹ̀ẹ̀ta wọn ni wọ́n ti dárúkọ ẹni ojú kan Samuel, ẹni ojú kan Bùnmi àti Ẹ̀kọ́mìtàn Mary, tán ni wọ́n jẹ́ ẹbí kan ṣoṣo nínú ẹ̀tọ́ sí ní àwọn agbébọn tó jí wọn gbé láti béèrè fún mílíọ̀nù lọ́nà 20 náírà. Títí di àkókò yìí, wọn kò sì tí ì rí àyípadà kankan láti ọ̀dọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn náà. Gẹ́gẹ́ bá ṣe wọn rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Kogi àtàwọn tó ríṣẹ́ gbé ọ̀là fún ní orílẹ̀-èdè Nàìjíríà wípé kán tètè dìde ṣùgbà àwọn o lórí àwọn ènìyàn tí wọ́n ń bẹ ní àkàtà àwọn oníṣẹ́ láabi agbébọn yìí fún odidi oṣù kan gbáko tí kò sì tí ì sí àyípadà kankan lórí bá ṣe jí àwọn ènìyàn náà gbé. Bákan náà júwe ojú ọ̀nà tí wọ́n pè ní Ìhàlẹ̀ sí Takí yìí wípé ó jẹ́ ojú ọ̀nà tó burúkú jù ní ìjọba ìbílẹ̀ Kabba-Bunu, níbi táwọn oníṣẹ́ láabi agbébọn láti fi gẹ̀gùn láti fi ń jí àwọn ènìyàn gbé lówùúrọ̀, lọ́sàn-án àti ní alẹ́ ní ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kaduna, àwọn agbébọn náà ṣe ìkọlù sínú ìlú 15 láàrin ọjọ́ 3 péré, wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí ọ̀pọ̀lọpọ̀ gbé nígbà tá a tún ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Èyí tó ṣẹlẹ̀ kányìn lálẹ́ àná òde yìí ti ṣe ọjọ́ 12 inú oṣù kínní ọdún 2026 nínú ìlú tó pè ní Kadagen Kawuru níjọba ìbílẹ̀ Kawuru yìí. Ibẹ̀ náà ti jí arábìnrin tẹ̀wọ́n olójúmọ́ máwòrán yìí tó porúkọ rẹ̀ ní Fatima Zahara tí wọ́n ti jí gbé lálẹ́ àná. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe ní àlẹ́ wípé láti bí ọjọ́ 3 sẹ́yìn wọn làwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ni wọ́n ti ń ṣọṣẹ́ ní ìjọba ìbílẹ̀ Kawuru yìí, níbi tí wọ́n sì ti ṣe ìkọlù sí ìlú tí kò tí ì dín ní 15 báyìí, níbi tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ tó tún jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ láàrin ọjọ́ 3 yìí.
Ìjọba ìpínlẹ̀ Kaduna náà, wọ́n ní wọn tí ì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Ẹja máa mú lẹ́yẹ kọ̀ọ̀kan èjèèjì. Àwọn ìlú tí wọ́n ṣe ìkọlù náà sí náà ti dárúkọ Ningi Kaku, níbi tá ti jí ènìyàn méje gbé, tá tó ṣekú pa ènìyàn kan. Bákan náà ní ìlú tó tún pè ní Kanjuga, wọ́n jí ènìyàn mẹ́fà, wọ́n ṣekú pa ènìyàn méjì. Bákan náà ní ìlú tó pè ní Kabari Gombirawa, níbi tí wọ́n ti jí ènìyàn 53 gbé, tá sì ṣekú pa mẹ́rin. Bẹ́ẹ̀ ni ìlú tó tún pè ní Damakogi, níbi tá ti jí ènìyàn mẹ́ta, wọ́n ṣekú pa ọ̀kan. Ìlú tó pè ní Fadan Rishiwa, ènìyàn mẹ́jọ, wọ́n ṣekú pa ènìyàn méjì. Kàgàdámà, wọ́n ṣekú pa wọ́n jí ènìyàn mẹ́fà gbé, wọ́n ṣekú pa ènìyàn kan. Bẹ́ẹ̀ ni ìlú tó tún pè ní Rumaya, níbi tó ti jí ènìyàn 28 tó ti jí gbé, tó sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ìlú tó tún pè ní Nasarawan Kadage, ibẹ̀ náà ti jí ènìyàn 29 gbé, wọ́n ṣekú pa ènìyàn méjì, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lára àwọn ìlú tí wọ́n ṣe ìkọlù sí ní àárín ọjọ́ 3 péré níjọba ìbílẹ̀ Kàwúrù tí ń ṣe ìpínlẹ̀ Kaduna náà. Èyí tí ń kọjá àfaradà. Kẹlẹ́dùmarè kó tètè bá wa dá sí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
LF Yorùbá TV.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gómìnà ní ìpínlẹ̀ Edo Monday Okpebholo láti pàṣẹ kíkó àwọn akẹ́kọ̀ọ́ tó kó sí ọgbà ẹ̀wọ̀n kúrò ní kíákíá lórí ẹ̀sùn pé wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Ìbéèrè táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń bira wa lásìkò yìí ni wípé, ṣé kò tún sí òfin tó fàyè gbà wá mọ́ láti ṣe ìfẹ̀hónúhàn àbí ká ṣe àfihàn ẹ̀dùn ọkàn wa ni lórí bí ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Edo bó ṣe pàṣẹ wípé kí wọ́n lọ ju àwọn akẹ́kọ̀ọ́ tó nǹkan wọn jẹ́ 52 tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní ìlú tó pè ní Ekpoma ní ìpínlẹ̀ Edo lórí ọ̀rọ̀ tí wọ́n sọ wípé àwọn agbébọn ajínigbé wọ́n da agbègbè náà, wọ́n dà láàmú? Àti múròyìn náà wá ṣáájú àsìkò yìí, àmọ́ báyìí níṣẹ́ náà ti pàṣẹ wípé kán lọ ju àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi páńpẹ́ òfin mú ọ̀hún 52 sínú ọgbà ẹ̀wọ̀n ṣáájú kí wọ́n tó tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ wọn. Èyí ló wá fà táwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà tí wọ́n fi wá ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà ní ìpínlẹ̀ Èdó lórí àṣẹ tí ilé ẹjọ́ náà pa wípé ó kù díẹ̀ káàtó, ebi ìfẹ̀hónú àlàáfíà wọn làwọn ènìyàn náà ṣe, bó ló ṣe wá jẹ́ tá a tún wá ń ṣe ìfẹ̀hónúhàn tá a tún fi ń dáràn báyìí? Ọlọ́wọ́ bọ́tìnì wá wọ́n bá gbé fọ́nrán àwọn akẹ́kọ̀ọ́ 52 tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó sínú ọkọ̀ tí ń kó àwọn ẹlẹ́wọ̀n lọ sí ọgbà ẹ̀wọ̀n títí lásìkò tá a fi ń kórè yìí jọ, wọ́n ti wà lọ́gbà ẹ̀wọ̀n o, ṣùgbọ́n wọ́n pe ààrẹ àti gómìnà wọn láti tètè wojútùú sí àwọn akẹ́kọ̀ọ́ náà tá wà ní ọgbà ẹ̀wọ̀n.
Asiwaju, President of Nigeria. These are the crying faces that are sent to Ubiaja Correctional Center for what they know nothing about. Sir, we did not participate in that protest. The people that participated in that protest, they are in their houses. They are walking freely on the streets and nothing happened to them. Sir, we are begging you. We are being punished for what we know nothing about. Sir, we are your children. We are your children, sir. Please have mercy on us. Even if at all we even offended you, at least a father must have mercy for his child. We are all your children. Have mercy on us. Have mercy on us. Nobody can deny what we are seeing this governor doing in Edo State. Therefore, we will not support vandalism. We just
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ayọ̀ tá a ti ń dúró dè wọ́n lélẹ́yìí o. Àwọn agbébọn náà ṣe àgbákò ikú òjijì láti ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀. Wọ́n pa wọ́n kú fínfín ní ìpínlẹ̀ Sokoto. Ìṣẹ̀lẹ̀ lẹ́yìn ló wáyé ní ọjọ́ Àbámẹ́ta mọ́júmọ́ ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ 10 inú ọjọ́ 10 sí ọjọ́ 11 nínú oṣù kínní ọdún 2026 tá a wọ̀ yìí, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ó ní wọ́n gun ọ̀kadà tí kò dín ní mẹ́fà wọ inú abúlé tó pè ní Abara ní ìjọba ìbílẹ̀ Sabon Birni tí ń ṣe ìpínlẹ̀ Sokoto láti lọ ṣe ìkọlù sí àwọn ènìyàn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣe ni wọ́n gbé ọ̀kadà wọn tí wọ́n sì páàkì rẹ̀ kalẹ̀ sí apá ibì kan, wọ́n fi ẹsẹ̀ rìn wọnú ìlú ọ̀hún. Sí ìyàlẹ́nu, níṣe ni kọ́mọgùn lè yìí wọ́n ti gbúrò wọn tẹ́lẹ̀, àwọn náà sì ti gẹ̀gùn dè wọ́n sí abala bì kan nínú ìlú tó pè ní Abara yìí. Nígbà tí wọ́n sì gbúrò àwọn oníṣẹ́ láabi náà náà ṣínà ìbọn bolẹ̀ bò wọ́n. Sí ìyàlẹ́nu, àwọn èèyàn burúkú yìí wọ́n sáré Láti lọ gun ọ̀kadà wọn káwọn bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, àmọ́ níṣe ni àwọn ọlọ́dẹ ìbílẹ̀ àtàwọn ọmọ ogun ilẹ̀ yìí tó kù wọ́n tó ti wà níbi tí wọ́n ti fẹ́ gun ọ̀kadà ọ̀hún. Bí wọ́n ṣe ń sá kúrò níbi ikú kan náà tó kó sí ọwọ́ ikú àwọn ìmíì. Báyìí ni wọ́n ṣe ṣekú pa gbogbo wọn láìsẹ́kù. Báyìí náà ṣe ṣekú pa gbogbo wọn nínú èyí tí wọ́n sì ní èèyàn kan láàrin wọn tó náà bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀, ó ní ọwọ́ padà bá nígbà tí ilẹ̀ mọ́, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó sáré wọ inú ilé olùgbé inú ìlú Abára yìí, níbi tó sì ti sọ dímọ̀ wípé ó sáré wọnú ilé ìlú tó pè ní Magajin Dawaki ní ìjọba ìbílẹ̀ Sábóbìrì, ní ibi tó ti sọ dímọ̀ wípé ó wọ aṣọ aláṣọ tó jẹ́ aṣọ ọmọ ìlú, ó sì bọ́ aṣọ ogun rẹ̀ kalẹ̀ kán má bàa dá mọ̀ wípé ara àwọn oníṣẹ́ láabi agbébọn ni. Nígbà tí ẹni tó jẹ́ olùgbénu ilé náà torí ló fi gbé bọnu, tó sì ní kó má tú àṣírí òun, ṣùgbọ́n arákùnrin ọ̀hún ó kọ̀ jálẹ̀, ló bá pariwo rẹ̀ síta. Làwọn ọlọ́pàá, làwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó kù náà bá fi páńpẹ́ òfin mú. Eléyìí jẹ́ àṣeyọrí tó lámìlaka èyí tí inú gbogbo ọmọlédè Nàìjíríà dùn sí láti máa gbọ́ irú ìròyìn bẹ́ẹ̀ wípé wọ́n ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn náà. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ja àjàyè àtàwọn ikọ̀ fìjìláńtẹ́ tó jẹ́ ọlọ́dẹ ìbílẹ̀ wọn náà lẹ́wọ̀ lójú mọ́ mọ́wòrán yìí. Àmọ́ tẹ́ bá fẹ́ wá wo òkú àwọn ènìyàn náà gẹ́gẹ́ bí ìṣe wa orí ìkànnì WhatsApp nẹ́ẹ̀tì láwọn ilé ìwò, látàrí pa láǹfààní láti ṣe àfihàn rẹ̀ fún lójú mọ́ mọ́wòrán YouTube tá a wà yìí, torófin àtìlànà tó dè wá ni kì í ṣe tìgbéraga. Mọ̀lẹ́bí arákùnrin yìí náà ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ ọmọlédè Nàìjíríà láti dá owó ìtúsílẹ̀ fáwọn agbébọn fún ìtúsílẹ̀ ẹbí wọn tán jí gbé ní ìpínlẹ̀ Kwara. Arákùnrin tó pe orúkọ ara rẹ̀ ní Ayọ̀bọ́lá Dáre, olójẹ́ ọmọ bíbí fún arákùnrin Ọbádáre Elijah, èyí tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Jókòó, ní wọ́n ti ń bẹ̀bẹ̀ fún àánú báyìí àti ìrànlọ́wọ́ ọmọlédè Nàìjíríà lórí bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé wọ́n jí bàbá wọn ètò pé orúkọ rẹ̀ ní Elijah yìí, wọ́n jí gbé ní agbègbè Agbòòró ní ìjọba ìbílẹ̀ Pàṣígì tí ń ṣe ìpínlẹ̀ Kwara lọ́jọ́ 29 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, kó tó di pé wọ́n jí arákùnrin náà gbé. Láti ṣe ní àlàyé pé wọ́n ti yìnbọn fún un ní ẹsẹ̀ rẹ̀, tí wọ́n sì tún gbé lọ tí ọta ìbọn náà lára èyí tí wọ́n sì ní láti bí ọ̀sẹ̀ 2 tó ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, wọn ò tí ì fún ní ìtọ́jú tó péye. Wọ́n sì ti ń béèrè fún owó ìtúsílẹ̀ èyí tó pè ní mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million, ṣùgbọ́n táwọn mọ̀lẹ́bí ní àwọn ò ní agbára kankan ju ₦800,000 lọ làwọn tí ì rí sàjọ nínú ₦30 million táwọn oníṣẹ́ láabi yìí tá ń béèrè. Báyìí ni arákùnrin ọ̀hún ṣe wá ṣe àlàyé wípé òun àtàbúrò òun ètò wà ní ilé ní òun àti àbúrò òun ètò wà ní ẹ̀ka ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ ND2, òun àti ẹ̀ tó náà wà ní HND 1 làwọn ti ṣe bẹ́ẹ̀ fi ilé ìwé sílẹ̀ báyìí látàrí pé kò sí agbára láti tẹ̀síwájú àti pé ó ṣe kókó káwọn dólẹ̀mí bàbá àwọn. Fún ìdí èyí, wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà wípé ẹni orí bá ṣẹ́gi ọ̀là fún láwùjọ, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ má jẹ́ kí bàbá wa ṣe báyìí kó bá lọ lákàtà àwọn oníṣẹ́ láabi. Wọ́n fi gbogbo ọ̀nà tá a lè fi bá wọn sọ̀rọ̀, wọ́n fi kalẹ̀ fún ìkànnì ALF Yorùbá TV o. Ẹni tó bá ní kó fún ẹni tí ò ní. Bẹ́ẹ̀ bá sì fẹ́ ṣe ìrànlọ́wọ́ náà fún wọn, ẹ kàn sí wa lábẹ́ aṣọ àbí ká ṣe bẹ́ẹ̀ ká gbé yín papọ̀ pẹ̀lú àwọn ènìyàn náà. Elédùmarè yóò ràn gbogbo wa lọ́wọ́, a sì ní bọ́ sọ́wọ́ àwọn oníṣẹ́ láabi yìí. Owó ìbànújẹ́ ayé ò ní dá fún wa o. Ó wáyá ní ìpínlẹ̀ Delta, ẹ jẹ́ ká ṣe àfihàn àṣeyọrí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti ṣe láàrin ọjọ́ péréte tán ti ṣe bẹ́ẹ̀ tá a ti bọ́ sínú ọdún tuntun yìí. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, láàmú ṣe àfihàn fọ́nrán rẹ̀ báyìí níbi tó ti ṣe àlàyé àṣeyọrí ètí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tó ti ṣe láàrin ọjọ́ péréte tá a bọ́ sínú ọdún tuntun. Gẹ́gẹ́ bá ṣe ti mú ròyìn rẹ̀ wá ṣáájú àsìkò yìí, a kàn ní ká gbé fọ́nrán rẹ̀ wọlé kó mọ jẹ́rìí máa jẹ́ mìṣó lórí ìròyìn tá a ti sọ tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Delta ní mímọ̀ sẹ́nu mi dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìjẹba wa jẹ́ ẹ̀kọ́ ìbínú, ire ayọ̀ láàfin máa pàdé, ó dàbọ̀.
You cannot come to Delta to want to create problem for us, because we have dedicated officers who gather intelligence, work on you without you even knowing. We also have another syndicate that we will be interviewing shortly. All right, like I said, we also have three other suspects, because the first suspect, three guns were discovered from him, one in Bayelsa, one in Patani. Now we have three other suspects. We also had our intelligence that they were about to purchase guns. You see pump action gun, pump action gun, and these two locally made guns. They were about to purchase these guns, where we also got our intelligence. We rounded them up, recovered the guns, arrested them, and also recover cartridges as well as ammunitions. I want to see them. Yes, I want people to see them. You know, we are not allowed to display faces of suspects, but I want it to be obvious and for everyone to know that once you are coming to Delta, avoid crime o, because we don't just say it, we do it. We do the talk, like the popular saying goes. These are cartridges used in pump action gun, and these are 7.62 mm ammunitions. These are what they use to create problem for us, and we are equal to the task. We'll continue.
ALF Yorùbá TV.